Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ bá ní kí alálùbá òṣèṣe. Níbo ló bí Kẹ́hìndé? Láti ṣe tọ́jú ọba ọmọdé. Ó yá nítorí Olúwa. Ojú ọmọ àti ìfẹ́ òjòjò. Ẹ̀ma ti ìfẹ́ òjò. Ẹ̀ma ti fẹ́. Ẹ̀ma ti ìfẹ́ òjòjò. Ẹ̀rọ màmá wa. Ojú ẹlẹ́sẹ̀. Orí èkó. Ojú èmi kò ṣáà rí rẹ̀. Ojú ẹlẹ́sẹ̀. Orí èkó. Mama West, MIT, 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 Bàbá o, Mama West, ẹ̀ka òjì náà ṣe ojú káwọn ọ̀tẹ̀ ọ̀rọ̀ lọ́mọ. Káwọn ọ̀tẹ̀ ọ̀rọ̀. Inside life, ayékọ́lọ́wà, gbogbo tó ṣẹlẹ̀ nílé ayé, tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bó ṣe ń lọ ẹ̀wọ̀ inside life. Ẹ ṣe o, ẹ ṣe o, ẹ ṣe o.
Ọmọ bá sọ̀rọ̀ ká níbà níbà lẹ́nu pẹ̀sẹ̀ ní ká níbà wọ́n yà pàṣẹ. Pẹ̀sẹ̀ ní. Ó wà dẹ́kun kápát. Ó wà dẹ́kun kápát. Ẹ̀tọ́jú láti lọ́gbẹ́nu sílẹ̀ bí ọmọ bá ní èyí ọ̀rọ̀ bí bá súnmọ́. Ó ti lọ ṣe yanjú. Akẹ́mi kó èdè ìkọ́ni ọmọ aláàgbá yìí bí ó. Tani yóò tún ọ̀fúnláde èèyàn bọ́lábọ́lá lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ èèyàn bẹ̀rù jìgọ́ bá bọ́jà ṣó wá jà ní àbó wá náwó. Bàbí tájú bá. Ẹ̀sùn jẹ́ sọ́mú tí jìgọ́ bá lọ bẹ́ tó bá bẹ́ pẹ́ wà láì. Ṣé jìgọ́ wá kéré ni? Kò kéré ṣó fẹ́ jà ọmọ àdúgbò kò bá mi tọ́jú ẹ̀ dáadáa. Lélelélele jìgọ́. Bó bá yẹ mi ní eré jà jìgọ́ jà wọ́n fẹ́ fẹ́ pa ẹ̀ṣẹ̀ tó jẹ lọ́wọ́ pàṣẹ lọ́jọ́ ọjọ́ sí òtítọ́. Ṣé ti kékeré bóyá bẹ̀rẹ̀ ṣe gbẹ́gbẹ́ mú sí? Ojú ẹ máa bó aṣọ wọ̀tọ̀wọ̀tọ̀. Ìyànjẹ lọ́wọ́ pàṣẹ òtítọ́ ẹ̀sọ̀jẹ̀ ẹ kìlọ̀ fún ìgbà tó bá bí ó pàṣẹ ó ní ẹ là wá o. Ó là wá o. Ó bẹ̀bẹ̀. Ṣàyè ó yà bẹ̀bẹ̀ ó ṣe wọ̀tọ̀wọ̀tọ̀. Ó ṣe wọ̀tọ̀wọ̀tọ̀. Gbàgbọ́ èmi ò gbàgbọ́ pẹ́ẹ́nì kan lẹ́bi náà mi ò. Ó ti mọ̀ ní pé aláwọ̀ láti lè lè ṣe ohun gbogbo.
Wọ́n ṣe ń mọ́ lọ́gbà orí inú Lagos. Lẹ́gẹ́lẹ́gẹ́ ọ̀pọ̀ ayé tí bàbá yóò ti dé. Ojúmọ́ dé ń mọ́. Olúwàtí wàgà kó súnmọ́ bí aláṣẹ yẹ ọlọ́kà o. Sọ́kọ́ gàrà kó súnmọ́ bí aláàmì ọmọ bọ̀ ń bí. Peanut òbí ojúlé tẹ̀rí ẹ kò ṣe bí ìjà lọ. Láì ṣàyírí láì ṣàkókò léwu ọmọ jẹ́ làjú ẹ òkì ojú mi. Òun rẹ̀ ní nǹkan sọ Àlàbí àgbà ìjọba lọ. Ó wàṣọ rẹ́gí ní ilé ṣe tó bá tún jẹ́ tó owó ni Àlàbí ṣòyòjú. Ọmọ dágájá kò ṣeé lọ òròka. Aláwọ̀ ọmọdé àwọn. Ebi ló máa lọ bí Pásùmà tára lórí. Ẹ̀sùn yìí ti sẹ́yìn tipẹ́tipẹ́. Báwo yìí? Àlàbí ti sáyìn sí ọ tí bàbá wọn wípé ẹ wọ́n ti rí nǹkan kan o, wọ́n ti rí nǹkan kan. Aláṣẹ tọ́bíà, aláṣẹ tọ́bíà, tọ́bíà drinks, èèyàn láyọ̀ sìgá aláṣẹ tọ́bíà, ọmọ ìjọ mímọ́. Ẹni tọ́ ọ̀run ṣe tiẹ̀ kó bá lólé ta ló lé kọjú ìjà sí tọ́bíà, ẹni tọ́ ọ̀run ṣe tiẹ̀. Yọmlat ọ̀rẹ́ mi ta ló lé kọjú. Èèyàn tèmi débọ̀ ẹ ó Báyọ̀ ẹkú Báyọ̀ ẹkẹ́ hallelujah. Ẹni tọ́ ọ̀run ṣe tiẹ̀ ta ló lé kọjú. Ó yá máa gbọ́ ọjọ́ agbára náà tí ọ̀sán lòrù pàṣọjọ́ mi dọ̀kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn kẹlú ni. Bàbí dábúdábà àwọn ẹyẹ wọn kẹlú ni. Níbo? Níbo? Àbẹ̀rẹ̀ àwọn sọ́kúnwá ní àpò. Níbo? Wọ́n lọ mọ̀ pàṣẹ kọ́lé. SARS ẹ̀sọ̀ kí lẹ́tún fẹ́ sọ òbá la bí Pasuma àlùbáríkà ẹ̀. Ìwọ ṣe ti ṣe Kàlàbí Pasuma àlùbáríkà ti dé SARS. Ìwọ bálàbí ṣe Àgàwù. Àgàwù pálípálí ló máa náwó ẹ̀. Ìgbà kan làwa sún dáadáa. Àgàràwù pálípálí lówó mi lọ́wọ́ ẹ̀. Àgàràwù èèyàn wá lé mi ọ̀tọ̀. Ẹ̀ ògbójú mi jẹ́ mi ìwé. Ó ṣe Ọlọ́run. Èèyàn Bọ̀dé ní ìwé. Pálípálí pálí lówó mi. Àgàràwù èèyàn Bọ̀dé ní ìwé èèyàn bàbá. Ẹ̀ ojú yìí ni ó ṣe bàkọ́lé fún bàbá mi. Àgàràwù pálípálí pálípálí lówó mi. Èèyàn Bọ̀dé Bọ̀dé ní ìwé. Èèyàn wálé wálé ní ọ́fíìsì. Ẹ ó bá ṣe Ọlọ́run. Ẹ ó fẹ́rí sọ̀tà mi lẹ́nu. Ẹ lélelélelélele. Ó yà gàràwù ẹni tí ó ní jẹ́ dúpẹ́, ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Àgàràwù èèyàn Bọ̀dé níwé. Aláṣẹ Àgàràwù ọ̀tọ̀sì ẹni tí ó ní jẹ́ dúpẹ́, ẹni tí ó ní jẹ́ dúpẹ́. Kó ní láàyò pé ènìyàn pé. Ọmọ yà ń do kó ní láàyò pé èèyàn kó má bàa lọ. Ó yà gàràwù lónìí kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run o. Àrà ń sọ Olúwa. Òun gbọ́ Bàlàbí Pasuma, ó ní bàbá òun bẹ́ẹ̀. Ẹ Àgàràwù ọjọ́ yẹn máa rè ó. Èèyàn bọ̀ débi wé. Àgàràwù tí wọ́n ti rò pé kí kò lè bá wọn dé ní ọmọ o. Èèyàn bá ń kọ́lé. Tẹ̀mí táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni Àlàbí ọjọ́ yẹn máa rè ó. Èèyàn Kẹ́mi kọ́lé wọ́n ti rò pé Àgàràwù kò lè bá wọn dé ní ọmọ o. Èèyàn tààrẹ àrẹ Àgàràwù. Ààrẹ Ìsàfàmì èyí aláyọ̀ sí ìgbà ó ṣe tààlà bí Pasuma. Ẹ olóòsàn ni ní ẹ ti pẹ́. Ẹ̀rà ó ní tipátipá ni mo ti dolóyè bí bá sọ pé owó ọkọ̀ tún bá àgbàdo èèyàn pàtàkì ọ̀pá lóbi sí. Tèmi bá lò Ọ̀túnba dèjà dánẹ̀ fọ́nmá gọ́ọ̀nà tó dùn so. Ọ̀túnba kúnlé kúnlé mi tẹ́ sáfù bàbá bí ọba lùgbò mi ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.